Wàhálà lẹ́kìtì, ìjà bẹ̀rẹ̀ láàrin Fáyẹmí àti gómìnà tuntun ni wọ́n bá tilé-ìgbìmọ̀ asòfin pa. Bíròyìn tó jáde lópin ọ̀sẹ̀ tó kọjá yìí bá fi jẹ́ òótọ́, á jẹ́ pé ìjà burúkú ti bẹ́ sílẹ̀ láàrin gómìnà àná tó ṣẹ̀ṣẹ̀ gbéjọba sílẹ̀ lẹ́kìtì, Ọ̀mọ̀wé Káyọ̀dé Fáyẹmí, àti gómìnà ìpínlẹ̀ Èkìtì tuntun tó fà kalẹ̀, ìyẹn Gómìnà Bíọ́dún Oyèbánjí, pẹ̀lú bí wọ́n ṣe ní Oyèbánjí kò fẹ́ jẹ́ kí Fáyẹmí gbàṣàkóso ilé-ìgbìmọ̀ asòfin Èkìtì mọ́un lọ́wọ́, tí wọ́n sì lọ́rọ̀ ọ̀hún fa wàhálà ńlá láàrin wọn. Ẹ ò rántí pé lẹ́yìn ikú abẹnugan ilé-ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ Èkìtì tó kú láìpẹ́ yìí, ìyẹn Ọ̀nàrẹ́bù Fúnminíyì Àfúyẹ́, làwọn asòfin Èkìtì dìbò láàrin ara wọn láti yan abẹnugan míì, ṣùgbọ́n tó jẹ́ pé Ọ̀nàrẹ́bù Gbóyèga Aríbiṣọ́gan ló jáwé olúborí tó fẹ̀yìn Ọ̀nàrẹ́bù Olúbùnmi Adélùgbà janlẹ̀. Gbàrà tí èyí ṣẹlẹ̀ ni wàhálà ti ṣẹlẹ̀ láàrin àwọn asòfin Èkìtì, tó sì jẹ́ pé àwọn ọlọ́pàá ti fi àgádágodo tibẹ̀ pa báyìí. Kódà níbi tí wàhálà ọ̀hún lè dé, níṣẹ́ làwọn tóògì fò fẹ́ǹsì wọnú ilé-ìgbìmọ̀ asòfin Èkìtì láti dáná sun ún lópin ọ̀sẹ̀ tó kọjá yìí, ṣùgbọ́n táwọn ọlọ́pàá kò gbà fún wọn. Ìwádìí Yorùbá Tòótọ́ fìdí rẹ̀ múlẹ̀ pé olùdíje tí Fáyẹmí tó fẹ́ẹ́ máa ṣe bàbá ìsàlẹ̀ lẹ́kìtì báyìí tó fẹ́ẹ́ fi ṣe abẹnugan ní Ọ̀nàrẹ́bù Adélùgbà tó fìdí rẹmi, tí wọ́n sì lóyèbánjí kò fẹ́ kí Fáyẹmí ní àṣẹ lórí ilé-ìgbìmọ̀ asòfin kó má bàa yọ̀ dànù bíjà bá bẹ́ sílẹ̀ láàrin wọn, ló jẹ́ kó gbé Ọ̀nàrẹ́bù Aríbiṣọ́gan tó fẹ̀yìn olùdíje Fáyẹmí janlẹ̀ kalẹ̀. Ọ̀rọ̀ yìí gan-an ni wọ́n ló ti ń dá ìjà sílẹ̀ láàrin Oyèbánjí àti Fáyẹmí tó fà sílẹ̀ fún ipò gómìnà. Kódà agbẹnusọ gómìnà tẹ́lẹ̀ lẹ́kìtì, Olóyè Ayọ̀dẹ̀lẹ̀ Fáyọ̀ṣe, ìyẹn Ọ̀nàrẹ́bù Lérè Ọláyínká náà fìdí ìròyìn yìí múlẹ̀ lórí ẹ̀rọ ayélujára Facebook rẹ̀.